Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́.
Wọ́n ẹ̀ ń tẹ́lẹ̀ mọ́mù tọ́lé, ẹ mọ́ ti ìmáàmù lùgbẹ́, ẹ mọ́ tì wọ́n lùgbó. Ẹ bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n ti ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ gidi. Ẹ bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ gidi. Èyí rí orí adé fín kó ṣe bóun kó nígbàgbọ́ pé òun ó sì oríire. Wọ́n bá ṣe láàárọ̀ kò ní bàdọ̀, tó bá ṣe láàárọ̀ kò ní bàdọ̀ sàn gbé bàdọ̀ lé.
Bí gbogbo èèyàn bá tiẹ̀ ń fẹ́ sọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ṣó tọ́ sí ẹ lẹ́nu? Oríṣiríṣi. Àkọ́kọ́, níbo ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti rí ọba fín? Àníkẹ́ mú jáde, orí ẹ ti dàrú. Tí gbogbo èèyàn bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ mọ́ọ̀mù, àwa tí a ní bùkátà tá à ń gbọ́ bùkátà lálẹ́nu àti sọ̀rọ̀ mọ́ọ̀mù. Kì í ṣerú ìwọ tí ìyàwó tó o fẹ́ tó bímọ àkọ́kọ́, nígbà tó o rówó, tí o rówó láti gbọ́ bùkátà, ó lè dànù pé ọmọ ti dàgbà, o tún pé dọ́gbọ́n pé ìyàwó ẹ padà, o tún fún lóyún ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn tó tún fún lóyún ẹlẹ́ẹ̀kejì tán, tó tún wá rí i pé mi lè gbé bùkátà ọmọ méjì o, ó bá tún lé yàwó dànù. Ṣé wọ́n tó níyàwó lé, tó rówó gbọ́ bùkátà ìyàwó nù lé, irú ẹ̀ ló máa máa sọ wípé
Wọ́n ẹ̀ ń tẹ́lẹ̀ mọ́mù tọ́lé, ẹ mọ́ ti ìmáàmù lùgbẹ́, ẹ mọ́ tì wọ́n lùgbó. Ẹ bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n ti ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ gidi. Ẹ bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ gidi. Èyí rí orí adé fín kó ṣe bóun kó nígbàgbọ́ pé òun ó sì oríire.
Ìmọ̀ọ́mù ń ṣe bákan, ìmọ̀ọ́mù wà ń di ọ̀tẹ̀. Ṣé ìmọ̀ọ́mù ló ń bọ́ba dìtẹ̀ ni, àbí ọba náà sọ pé àwọn ò fẹ́ rí ìmọ̀ọ́mù? Àti irú ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ mọ̀ di ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ìdílé ni. Kí ló fi kàn yín tí báyìí bó ti ya wèrè? Àmọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ mo fẹ́ wá sọ láàárọ̀ yìí. Ẹ rí Mọ̀rúfù, Mọ̀rúfù bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́.
Bí tọ́ wà ń Ọlọ́run jẹ́ tọ́lé ọ yẹ̀yẹ́ kó ń bẹ̀ òun ni kọ́ yẹ̀yẹ́ kọ́ sẹ̀sí kó ń bẹ̀. Ọlọ́run o, àfa tọ́lé àrùn Ọlọ́run ó dípò tọ́ wà ń bó ti ṣe tí ó fi kó ń bẹ̀ lọ́jọ́ kó ń bẹ̀.
Àkọ́kọ́, Mọ̀rúfù sọ yìí pé kí gbogbo àwọn àáfàá Ògbómọ̀ṣọ́ kí wọ́n bẹ lọ́hùn kí bàbá òun rìn lọ, torí mọ́mù Ògbómọ̀ṣọ́ ò lè hàn lọ hàn níbi kankan lọ.
Ẹ bẹ lọ́hùn tọ́lé adìkíni fúnrẹ̀ ní fúnrẹ̀ ní fúnrẹ̀ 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 ní ó rìn kó fúnra rẹ̀ wàláhì tàláhì làṣẹ tí mo sọ ìmọ̀ sọ́nù.
Pé kóun àti gbogbo àwọn sẹ́ẹ̀tì wọn kọ́ rìn lọ fún ara náà lẹ́ẹ̀bẹ̀ lọ́hùn tẹ́ fi rìn, ó rí bẹ́ẹ̀ tí ń rìn kiri ni, ìrìn kiri náà ló gbé ẹ dé ṣọ́ọ̀ṣì náà. So ó máa rìn lọ bẹ́ẹ̀ ni, torí mọ́ọ̀mù ò níbi tó fẹ́ lọ. Ìmọ̀ọ́mù wá sílùú Ògbómọ̀ṣọ́ torí wọ́n mọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n. So kì í ṣe pé bóyá oyè olóyè ni mọ́ọ̀mù wá jẹ. Ìwọ náà ti rí ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé ayélujára lọ́wọ́. Ṣé wàá rí gbogbo yìí ṣe ẹ padà ṣẹlẹ́yà, torí pé ìmọ̀ọ́mù ò ní fọ́ọ̀tì. Ẹ̀yin olórí burúkú yìí náà lẹ́gbẹ̀gbẹ̀kúgbè lọ bá ọba Ghandi Afọlábí Ògúnmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí. So Mọ̀rúfù àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jọ jókòó àdúrà, inshallah bí kúndúrà ti là bẹ́ẹ̀ bá ti ń ṣe báyìí, ọmọ yẹn á máa kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ọmọ yẹn á máa rìn lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, gbogbo ọmọ yẹn á máa rìn lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ àdúrà ẹ̀ lórí ẹ̀, ẹ jẹ́ àwò bóyá ọmọ yẹn ò ní rìn lọ, ìtọ́ ọmọ ẹ̀ máa kó sí kànga, ìtọ́ ọmọ ẹ̀ máa bọ́ sẹ́nu mọ́tò tí mọ́tò máa gbá dànù. Bọ́lọ̀ ń ṣe máa ṣe nù. Ìwọ ẹ lọ tíráyẹ̀ alákọ̀ọ́kọ́ nù. Mọ̀rúfù tún wá sọ wípé ó ní Kàbísanra ń blackmail èèyàn.
Ó ń blackmail àwọn èèyàn ní tí wọn ò ṣe. So gbọ́ ká blackmail àfa rẹ rí ìyẹn Kàbísanra. Ọgbọ́n orí ká ní pé àfa rẹ o, ó lọ ibì kan o, ó ṣe gbá o, ó ṣàwo ní tí ọba ṣe.
Kàbísanra ń blackmail àwọn bàbá kan. Àkọ́kọ́, níbo ni Kàbísanra ti blackmail? Ẹ yé parọ́ náà. Ìtẹ́ bá ṣe la máa sọ. Tán bàbá tí mo dẹ̀ lọ gbé fọ́tò ẹ̀ tí mo ní tí mo rí gbà tí wọ́n lọ tán lọ sílé Pàràkò yìí, tán lọ ṣe mítìnì tó bọ́ bá jẹ́ yẹn lẹ́fí sọ pé mo blackmail, orí yìí ti dàrú. Bórí yóò bá dàrú, ibo ni mọ́mù Ògbómọ̀ṣọ́ ti mú gbó tẹ́ ẹ fi ń sọ pé mọ́mù Ògbómọ̀ṣọ́ mú gbó kiri? Ṣáwọn bàbá yín dá yín lẹ́kùn kẹ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́? Ibo ni mọ́mù Ògbómọ̀ṣọ́ ti jọ́mọ àlè? Ibo ni mọ́mù Ògbómọ̀ṣọ́ ti rọ́bà fín? Ibo ni mọ́mù Ògbómọ̀ṣọ́ ti sọ wípé, ibo ni mọ́mù Ògbómọ̀ṣọ́ ti kówó jẹ, tó ti kó 30 million tẹ́ ń pariwo kiri jẹ? Tẹ́ ẹ bá ti ibo ẹ̀yin náà ń blackmail mọ́mù Ògbómọ̀ṣọ́. Bàbá blackmail yín kò léèwọ̀.
Kábà torí ìyẹn ò ń ṣe blackmailing. Ẹ̀yin náà mọ̀ náà, ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ Friday kọ́lẹ̀ ń pẹran ni. Ẹ̀dẹ̀ ni mo blackmail, ṣé blackmail nu? Ebi ò blackmail àwọn bàbá yín o. Ẹ̀yin lẹ̀ ń blackmail mọ́ Ògbómọ̀ṣọ́ pé wọ́n mú gbó, tẹ́ẹ̀sì bá igbó lẹ́nu wọn. Amúkáwé ẹ wá sọ pé torí wọ́n ń lo ìgò dúdú, torí ẹ̀ lẹ́ ṣe rò pé wọ́n mú gbó. Ẹ ní kúure. Mo bínú wá bá yín láàárọ̀ yìí ni. Ó tún wá sọ wípé Àbísanra ò léèyàn. Bẹ́ẹ̀ ni.
Àwọn òpẹ́ fẹ́ gbé lọ kóòtù, kóòtù kínni? Kàbísára ń kóòtù ẹni tí ò léèyàn. Kàbísára tí ò tẹ́ kàn fẹ́ tẹ́ bá fẹ́ gbé lọ kóòtù, ẹ kàn fẹ́ dá wàhálà sáwọn ẹ kàn dá gbèsè ilẹ̀ sáwọn tó ní lọ́rùn ni. Ta ni ó bẹ́ẹ̀lì rẹ̀?
Àmọ́ mo lọ́lọ́run. Ó gbọ́ Tẹ́ni Ọlá ó ní dádì mi ò lówó ṣùgbọ́n mo lọ́lọ́run, mọ́mí mi ò lówó ṣùgbọ́n mo lọ́lọ́run, èmi á lówó torí mo lọ́lọ́run. Mo lọ́lọ́run. Ọlọ́run tí mo ní ó ju èèyàn lọ. Ọlọ́run náà ni ó padà kó àwọn èèyàn tì mí, inshallah, tí àwọn èèyàn tí wọ́n padà ṣe mí láàánú tèmi náà fi gé èèyàn. So pé Kàbísọ́ra ò léèyàn yẹn, ò parọ́, ìyìn léèyàn lóòótọ́, àmọ́ mo lọ́lọ́run. Ó tún wá sọ wípé Kàbísọ́ra ń bú àwọn bàbá wọn kan ní ìlú Ògbómọ̀ṣọ́.
Àwọn ọmọ kan máa jáde kán máa tánìṣì méjì àwọn àfà, kó máa bú àwọn bàbá wa l'Ógbómọ̀ṣọ́.
Ẹgbẹ́ bíi tí mo ti bú àwọn bàbá yín wá, àwọn bàbá yín tí mo bá bú, ẹgbẹ́ bíi tí mo ti bú wọn wá. Ká wá sọ ibi tí n bá ti bú bàbá kan, tí bá ń ṣe ohun tí àwọn bàbá yẹn sọ, tí mo sọ pé bàbá yẹn tẹ́ ẹ sọ, ok, bàbá yá bàlágà lùsù, ṣé tó sọ pé kí wọ́n pa ìmọ̀ọ́mù, ṣé mo bú wọn nìyẹn? Ẹ àbí bàbá tí ó ń pe Àbíbù ní ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, tí mo wá sọ pé bàbá yìí tẹ́ ẹ sọ ikú díẹ̀ káàtó, kì í ṣe mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, tó bá gbé yín wọ́n tì í mọ́lé o. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yẹn ṣó burú ni? Mo bú wọn nu? Èmi ò bú wọn. Èébú tẹ̀yìn ti bú bàbá tó bí ìmọ̀, bàbá tó bí bàbá ìmọ̀ọ́mù, òun ló ń lọ lórí títì. Ẹ bú wọn títí, ẹ bú bàbá wọn, ẹ bú ya wọn. Ìmọ̀ọ́mù torí ẹ̀ sọ̀rọ̀, orí yìí ti burú sẹ́. Mọ̀rúfù, ò gbádùn, ò gbádùn rárá. Ó tún wá sọ yìí pé kí àwọn àfà, ẹ̀yin àfà, ẹ bẹ lọ́hùn, ẹ bẹ lọ́hùn.
Lukú ẹ bẹ lọ́hùn. Tọ́lé adikini fúnrẹ̀ ní fúnrẹ̀ ní fúnrẹ̀ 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 ní ó rìn kó fúnra rẹ̀. Wàláhì tàláhì làásẹ̀ ń pè Kàbísára kẹ́ ẹ bá ń pè pé ẹ ń tọ́ sọ yẹn, ẹ ń pè lẹ́jọ́ à tó àfa l'Ógbómọ̀ṣọ́ nù. Wàlẹ́ àtó àfa ìyá jẹ́ pé tá à ń pera wa àtó bẹ́ẹ̀ nù.
Irú Kàbísọ́ra kẹ́ wá sọ pé nítorí Kàbísọ́ra lẹ ṣe fẹ́ competition. Àkọ́kọ́ tẹ́ bá competition, gbogbo àwọn tẹ́ fẹ́ gbé pọ̀, ẹ gbé gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣe media pátápátá, gbogbo àwọn tẹ́ ẹ ń sanwó fún lórí media lẹ́ gbé, torí gbogbo wọn ni wọ́n ti blackmail mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ wípé wọ́n mú gbó. So ìmugbó yẹn lásán, ibi tẹ́ ẹ bá ti rí tó bá blackmail kan nìyẹn, àjọ máa wá sọ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ó wá ní ẹ wọ́n ẹ̀ ní ìdí ẹni tó yẹ kẹ́ bẹ lọ́hùn fún kí nǹkan ṣe Kàbísọ́ra. Àkọ́kọ́, nǹkan ò lè ṣe Kàbísọ́ra torí àwọn òfàbòsí ṣe, ẹ̀yin ni nǹkan ó padà ṣe. Wàláhí tàlá ìsúnmọ́bẹ̀là, ẹ̀yin ni nǹkan máa padà ṣe, nǹkan ò lè ṣe Kàbísọ́ra torí pé orí òdodo làwa wà, òótọ́ la sì ń sọ, àṣírí gbogbo yìí sì máa padà tú inṣàlá bí kò tẹ́ka ti là, àfi tó bá jẹ́ gbàbòsí ni táwa fi ń sọ̀rọ̀ yìí. So kẹ́ ẹ jókòó, kódà kẹ́ ẹ lọ sínú ìsàlẹ̀ odò, kẹ́ ẹ lọ sọ pé ẹ torí Kàbísanra lẹ ṣe ń rìn kiri o, ẹ padà kú o. Bí èèyàn bá sáré lórí Kàbísanra, àwọn tó ṣerú ẹ̀ lánàá, mo ti jàkàrà tó pọ̀ nù wọn o, èmi ti jàkàrà tó pọ̀ nù wọn o. Ó jẹ́ má tọ̀ wọn bàbá, ó jẹ́ má tọ̀ wọn bàbá oníbàbá sí ẹnu kú kábà, torí àwọn bàbá yẹn náà ò ní hùwà bẹ́ẹ̀, torí àwọn náà mọ ọmọ òótọ́. Èèyàn ọmọ wèrè tí wọ́n kó rọra, òun náà ṣe rò pé ọmọ òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Òun náà bàbá yẹn ń ṣe o. Àwọn bàbá mọ̀ òótọ́, ọmọ pé mọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ ó wà competent, ó wà capable láti di anything, láti di ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Wàláì tàláì, gbogbo àwọn bàbá yẹn ni wọ́n mọ̀. So àwọn bàbá yẹn náà ò ní ronú kọ́mọ lọ́mọ okú, ẹ̀yin ní ẹ̀yin lẹ́ẹ̀ gbádùn. So pé Kàbísọ́ra yẹn, èèyàn fẹ́ jókòó ẹ kán bẹ́ẹ̀ lọ́hùn pé nǹkan ò lè ṣe Kàbísọ́ra ẹ ọlá, nǹkan ò lè ṣe. Ó dàbí ò mọ Kàbísọ́ra ni. Tó bá jẹ́ ò mọ̀, mo dẹ̀ mọ̀ pé ń jọ́kọ̀ orúkọ mi, ó ní àṣekínní báyìí ló ń jẹ́. Ó ètí ìmọ̀ Kàbísọ́ra ni. Tó bá jẹ́ ò mọ̀ mí dáadáa ni, ó mọ̀ pé mi ń ṣẹni téèyàn máa ń forí sọ. Tó bá ti forí sọ bíbá, orí ẹ máa fọ́ fún ẹyin kó lẹ̀ mọ́ àpáta tí ò bá ní túká. So Kàbísọ́ra kọjá Ẹni tẹ́ ẹ lè máa sọ pé ẹ fẹ́ forí sọ o, ẹ nípa tẹ́ ẹ bá ti forí sọ Kàbísọ́ra, ẹ̀ṣẹ̀ lẹ́yànú, torí pé àwọn ò ní ronú aburú sí i. Àmọ́ ìjọ tẹ́ bá ti ń rò sá wa bẹ́ẹ̀ tí ń rò yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ yóò máa ṣẹlẹ̀ lórí àwọn ọmọ yín, lórí ìyàwó yín, lórí ara yín, kò jù bẹ́ẹ̀ lọ. Ó tún wá sọ wípé eléyìí ló burú, ó ní kí Ọlọ́run yẹ̀yẹ́ ìmọ̀ọ́mù.
Bí tọ́ wà wọn, Ọlọ́run jẹ́ tọ́lẹ́ ọ yẹ̀yẹ́ kó ń bẹ̀ wọn ni, kọ́ yẹ̀yẹ́ kọ́ sẹ̀sí kó ń bẹ̀.
Ó ní kí Ọlọ́run ewì pé ńlá fẹ́ni ẹlẹ́ni tí ó ṣẹ́ ẹ́, tó ní kọ́lọ́hún yẹ̀yẹ́ wọn kúrò lórí àpèrè imam. Mọ̀rúfù, ẹ̀yin lọ́lọ́run máa padà yẹ̀yẹ́. Ọlọ́run tẹ̀ tí ń yẹ̀yẹ́ yín. Gbogbo ìta yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yẹn, Ọlọ́run tí ń yẹ̀yẹ́ yín, ó máa padà yẹ̀yẹ́ yín tán yányán, torí pé ẹ̀sùn tí wọ́n fi kàn mọ́ọ̀mù ní pé kì í ṣọmọlé. Àmọ́ ní ìsìn àti dúpẹ́ pé ọmọlé ni mọ́ọ̀mù. Kódà àwọn tí wọ́n pera wọn lọ́mọ ọkọ náà ti ń bára wọn jà. So ṣẹ́gbẹ́ ilẹ̀ bá padà sí yẹ̀yẹ́ ẹ padà. Ohun tí mọ́ọ̀mù bá wá ṣe, ẹ máa wá sọ ọ̀rọ̀ bàbí ń bo. Ẹ mú fídíò bí tó ti rọ́bà Àníkẹ́, ẹ mú jáde. Ẹ rí mú jáde àti ṣèyí olórí burúkú tí ò rówó gbọ́ ṣe bùkátà, tí ò rówó gbọ́ bùkátà, ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ tí ebi ń pa kiri títì. Ẹ rí ibi tójú tì í dé lórí ọ̀rọ̀ media lásán, ẹ ń sunkún kiri orí social media, ẹ wáyé ti bàjẹ́. Ṣẹ́rí ẹ̀yin bíbù, ẹ gbádùn rárá. Ó ti fi wọ̀nyí pé wọ́n ń sponsor yín pé kẹ́ máa tako Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni. Ẹni tó bá ti bú Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni iná on sponsor ẹ̀ ni. Òun náà ló jẹ́ kẹ́ máa sunkún kiri nígbà tí wọ́n mú ẹ̀yin kan pé kẹ́ ẹ wá ṣe media wèrè tẹ́ ń ṣe. Àbó nǹkan sọ ṣe yìí jẹ́ kí orí ẹ pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kọ ọ̀hún ń ṣẹgbẹ́ bàbá ńlá kù bàbá ẹ̀. Àwọn ní bùkátà, wọ́n ń gbọ́ bùkátà, àwọn ọmọ wọn ń gbọ́ bùkátà. Ẹ̀yin ò ní bùkátà kan tẹ́ ń gbọ́ ju kẹ́ máa rìn kiri ẹsẹ̀ títì lọ. Ó jẹ́ lọ gbà ìyàwó ẹ̀ padà. Olórí burúkú, kò rówó tọ́yàwó, kò rówó tọ́mọ, ó lé wọn dànù. Ẹlẹ́dàá wọn ni ó bí ẹ.
Wọ́n ẹ̀ ń tẹ́lẹ̀ mọ́mù tọ́lé, ẹ mọ́ ti ìmáàmù lùgbẹ́, ẹ mọ́ tì wọ́n lùgbó. Ẹ bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n ti ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ gidi. Ẹ bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Èyí rí orí adé fín kó ṣe bóun kó nígbàgbọ́ pé òun ó sì oríire. Wọ́n bá ṣe láàárọ̀ kò ní bá dọ̀, tó bá ṣe láàárọ̀ kò ní bá dọ̀ sàn gbé bàdálé.
Ìwọ ṣèyí tó o mójútó nú ilé ẹ, ilé onílé ló ń mójútó, ẹni ẹlẹ́ni ló ń ronú kó jábọ́. Bó o ti ń ronú kó irun ni ìwọ náà ò ṣe ga. O ìbójú kan nìwọ náà wà, ojú kan ló wà náà bí omi adágún. Ó wá sórí para, ó sórí bí ike ìtọ̀. Àbá ẹ̀rí bórí ẹ̀ ti rí bí ike ìtọ̀, ọ̀sìnwín ọ̀sìnwín lásán. So Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò lè yẹ̀yẹ́ kúrò lórí ipò. Ẹni Ọlọ́run ni wọ́n, wọ́n sì máa jẹ́ ẹni Ọlọ́run ọba wọn lọ àtàyà ọmọlẹ́kìyà àmọ̀tì. Ṣé ẹ wá rí Mọ̀rúfù tí wàá sọ pé ẹ mò ń blackmail àwọn èèyàn káàkiri sórí gbogbo àwọn blackmail tẹ̀tẹ̀ ń sọ ìyá ní kẹ́ ẹ mú bi tí mo àwọn tí mo blackmail yẹn, ẹ mú wọn jáde pé mo blackmail eléyìí o, mo blackmail eléyìí o. Tó bá jẹ́ pé ìyẹn tá a sọ ò right, ẹ mú jáde. Ẹni tẹ́ ẹ sọ pé àwọn blackmail, ẹ̀yin tẹ́ ń blackmail Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kan mú gbóńkọ́ ẹ. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò ṣe gbé yín. Ẹni Ìmáàmù Ògbómọ̀ṣọ́ mú gbó, ọmọ àlè ni, ó jí owó, ó ṣe gbá, ó ṣàkóso rọ́tẹ̀ ẹ̀ pamọ́. Ẹ tún parọ́ pé ó tún rọ́bà fín. Àti gbogbo fídíò tá a sì ń post láti jọ́njọ́ yìí tí mọ́ọ̀mù ti ṣe láti bẹ̀rẹ̀ débi ọ́ndé lónìí, àríbi tí mọ́ọ̀mù ti rí ọba fín. So ẹ gbàgbé, irọ́ lẹ̀ ń pa, irọ́ tó jìnnà sóòótọ́ ni. So àlàyé Kàbísọ̀rá kọjá ẹni tó lè mú àbí tó bá fẹ́ múra rẹ̀. So Ọlọ́run ní jó bàjẹ́ fún gbogbo wa. Ṣé yí ọmọ Ògbómọ̀ṣọ́ Mọ̀rúfù, ìwọ àti ìwọ náà ló mú lọ ṣọ́ọ̀ṣì. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ló mú Mọ̀rúfù lọ ṣọ́ọ̀ṣì pé à ẹjẹ́ tún lọ bí ká tún tíra ẹ̀ wo. Ẹ̀yin méjèèjì ẹ padà ṣe lẹ́yà ni ẹ padà ṣẹ̀ sí, torí Kàbísọ́ra, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwa tá à ń tẹ̀lé wọn, kò sí ohun tí ó ṣe wá, inshallah bí kúndúrà ti láì. Tó o bá fẹ́ gbọ́n ìwà ni kó o máa bọ̀. Team winning team ni wá, kì í ṣe losing, kò ń ṣe losing team, we are winning team. So àlàyé gbàgbé, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ rí gbogbo ẹ̀yin olóríire tẹ́ ẹ̀ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lára Kàbísanra, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé à Kàbísanra studio yẹn ó máa ṣe é ṣe nírọ̀rùn, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dá sí, tẹ́ ẹ ti dá sí wípé studio wa kó gbòòrò, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o. Pàápàá ẹrú Ọlọ́run, ẹrú Ọlọ́run, ìwọ nu Ọlọ́run nu èyí tó ṣe yẹn, Ọlọ́run tó lẹ̀san lọ́dọ̀ yóò bá mi san ẹ́ lẹ́san. Ọlọ́lá hílà hílàlà kò ní bàjẹ́ fún yín o, kò sì ní dàrú fún yín láéláé. Ah, mo mọ̀ ọ́ lóore. Ó túmọ̀ sí pé alẹ́ èèyàn lẹ́yìn kí á tó bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́. Ah, ah. Wàláì, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ léèyàn. Wàláì, ẹlòmíràn ní ẹ bàbá Èjìdé nìkan. Ah, ah, bàbá Èjìdé kẹ̀ ẹ fọ́ńtà ní bàbá Èjìdé, àwọn jẹ́ striker ni. Ẹ mọ̀ iye àwọn èèyàn tá a ní lẹ́yìn ni. Irọ́ o, àwa léèyàn lẹ́yìn, a léèyàn lẹ́yìn. Aburú ò sì ní ṣe gbogbo àwọn tó wà lẹ́yìn wa, kò ní bàjẹ́ fún wọn láéláé. Kì í ṣe pé wọ́n gbowó fún wa o, kì í ṣe towó o. Ká máa wẹ̀yìn gẹ́gẹ́ bí onílù tọ́wọ́n onílù lù pé wẹ̀yìn ẹ wò, bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn ẹ wò. Àtijọ́ tẹ ti ń ti ìmọ̀ọ́mù ṣe rí ti ṣubú ní ẹ̀ lè rí ti ṣubú, ẹ lè rí ti ṣubú àfi tẹ́ bá ti ra yín ṣubú. Ọlọ́run ní jó bàjẹ́ fún gbogbo wa. Gbogbo ìyá wa, ìyá àlùbáríkà, ah, ìyá yìí ò ní kú, ò ní ṣẹ̀sín, ò ní ṣẹlẹ́yà, ìnira ò ní dé bá o, ò ní wọlé ààrẹ. Ọlọ́lá hílà hílàlà ọlọ́lá hàwùlà wàlà kúwàtà ilà abẹ́là àlè ìlàsì. Èyí tẹ́ ṣe yìí, ó tún wá lé wa lérè sí i pé àṣé òdodo, orí òdodo la wà ní nǹkan òdodo ṣe ń dọ́dọ̀ wa. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ìyá wa, ẹ̀ ní jábọ́ o, ẹ̀ ní ṣubú. Bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, kò ní burú fún yín o, kò ní bàjẹ́ fún yín o, kò sì ní bàjẹ́ fún gbogbo àwa tá à ń tẹ̀lé òdodo, tá à ń tẹ̀lé Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tá à ń tẹ̀lé Ọlọ́run lára wọn. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ rí gbogbo àwọn tí wọ́n ń gbéṣẹ́ fún yìí, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ló tún ṣẹ̀ṣẹ̀ jáde báyìí, ó ṣorí bíi ketu o, ó padà ṣẹ̀sín wàláì tàláì. Béèrè lọ́wọ́ àwọn blọ́gà yín tó ti kọ́kọ́ jáde, wọ́n padà ń wọlé ni. A ní àjù yín lọ, kì í ṣe kékeré. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Sọ́làmù àlékún.